Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The internet went agog as K1 The Ultimate get married to his secret lover, Emmanuela. After it was revealed that the popular singer King Wasiu Ayinde Marshal, professionally known as K1 The Ultimate, married one Emmanuela secretly, it was later broken by one online gist controversial blog known as Gist Lover. Also, reactions has trade online as many of his fans and followers has called him out for not making it a public matter. Recently, K1 shared lovely photos of his woman, Emmanuela, on his Instagram page. The photos attracted lots of reactions from his fans and followers as K1 The Ultimate personal assistant Bolaji Basia took to his Instagram page to stylishly announce the secret payment of the bride price through Islamic way, known as Sadaki. Gistlover has took to her Instagram page to say, K1 The Ultimate takes another wife. Her name na Emmanuela, she be event planner and they have done secret nikai. I come in peace. Some Lagos big girls in the mud o. K1 don follow Emmanuela. K1 next release song go be Emmanuela. Igi ewédú ò ní wó pa wá o, according to Gistlover.
Mo kọ́kọ́ sí kẹ́mi níjọ́sí. Wọ́n lé pàlóńgò ló ṣe. Wọ́n tí ì fi kílásíkà sí ilẹ̀ rárá. Ó ṣe Ọlọ́run gbogbo wa pátá. Látún wá lù kílásíkà. Ẹ̀yà bọ̀wọ̀ mi wọ̀ mí. Bọ̀wọ̀ mi wọ̀ mí ó, ẹ bọ̀wọ̀ mi wọ̀ mí. Ìyá ayé ẹ̀ bá wa aṣọ. Olúwa tó láyé ò má ṣe bí.
Ọ̀rẹ́ mi àìjáde ọkọ̀ àjíkẹ́ ọjà nímọ̀kù ara àjẹmọ́ mi ọmọ ẹgbẹ́ pọ̀lọ́lọ́ ọmọ àjàmọ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ àjíkẹ́ ní wọ́n là àyà mi àjíkẹ́ ọkọ̀ tó ìkókó wọ́n là lórí ọ̀kì àyìnbẹ́ tí bá jù kẹ́ lọ́wọ́ lórí ọ̀kì. Bàbá Rufai ló kí ẹ wà lórí ọ̀kì. Pẹ̀fúnà ṣẹ̀sán nígbà tí mo bá délé sọ́kọ́ ọmọ ló ń pè ní bàbá ẹ̀ lórí ọ̀kì. Bábí mi ò pè kẹ́ ẹ kú, mi ò pè kẹ́ ẹ rìn, mo pè kẹ́ ẹ máa lọ́wọ́ mọ́lá kí gbogbo ẹni tó máa dé kára máa ta pọ́ínpọ́ín. Bàbá mi kí n rí pẹ́pẹ́pẹ́pẹ́ kẹsì méjì lọ pẹ̀fúnà. Bábí apájú ẹ̀ ṣe àgbáwòye ló kí bábí pẹ̀fúnà àwọn aláìlúwà kábíyèsí Abdulrasaq Adédúgba okòwò dáná méjì tó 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 mo kí ọba kábíyèsí ẹ̀ àgbọ̀ pẹ̀fúnà bàbí Rufai mọ̀ kí ẹ wà lórí ọ̀kì. Bàbí Rufai mọ̀ kí ẹ wà lórí ọ̀kì. Bàbá ṣẹ̀ṣọ́ ló máa bàbá ṣẹ̀ṣọ́ láláì. Pẹ̀fúnà ẹ pẹ́ fún mi nínú àlàáfíà nínú ọlá ńlá. Ọmọ ló kí àìsí wá sí lórí ọ̀kì. Síkírù Síkírù kò lọ títí ọmọ mi Síkírù kò lọ. Yé lóòrùn jáde adéríṣe àtòríṣe yé ABC o ẹnìkan tó kù sí ó kẹ́kẹ́ ìlú owó ọmọ sábà. Yé yé. Èèyàn kan.
Abdulhakeem tímọ́tímọ́ Àjàdí yóò sáfìrà lọ́ọ̀ni. Tímọ́tímọ́ Àjàdí sátìrà lọ́ọ̀ni. Èèyàn bàbá bíbí lọ́mọ láti fàlàdé o, ọmọ sàláwẹ́. Èèyàn láti fàlàdé o, ọmọ sàláwẹ́. Abdulbasit onílà ọjọ́ bí ẹ, bàbá ẹ ló ní kí ẹ Abdulhakeem. Abdulbasit irú ẹ àgọ́ ara ẹ ẹ dandan ẹbí ẹ àkúwò ní kú lọ. Kí ló ti wá o, ilé lánàá o, ká tó fọmọ lórúkọ ọmọ bá ń bọ̀ ọmọ sàláwẹ́. Ẹ̀yin tẹ́rọ bọ́ tètè dé, ẹ̀yin tẹ́rọ bọ́ tètè bọ́, ẹ wá wá jáde ó ọmọ sàláwẹ́. Ìlérí tí bàbá ṣe fún ẹ, ó ti mú ṣẹ. Wọ́n lọ́wọ́ ní fi ẹ̀ sí ilẹ̀ fi ẹ̀ jẹ́. Ó ní wá ṣẹ́gun oṣó, wá ṣẹ́gun àjọ. Débísí wà lẹ́yìn ó di Àjàdí ní adé bísí. Oníbàtí kan bá lọ sáàsì kọ̀rọ̀ tó bá ń ṣàṣẹ́ kí iṣẹ́ o. Fúnra rẹ̀ ni wọ́n fòrí ara wọn gbé Àjàdí ní rámọ́lì. Adé ọmọ Tàlàdé Àsáàkì Adébísí. Lọ́ọ́ fújà ọmọ kìtì omi. Ọmọ fújà ọmọ kìtì omi. Sátìrà mọ́ni ọmọ sàláwẹ́. Ọmọ bàbá ṣiṣẹ́ ṣiṣẹ́ à ń ṣe. Tọkùnrin òfin níbẹ̀rẹ̀ kàṣẹ́ obìnrin. Ọmọ aládé Rasaki mi kárẹ̀ Adébísí Àjàdí. Àní ọlọ́wọ́ máa dà ó ṣe farawé. Torí Àjàdí wà mọ́ ní ẹgbẹ́ jábọ́rí, ìwọ láwọn má ṣe kò lè bàjẹ́. Torí Bábísí wà mọ́ ní ẹgbẹ́ jábọ́rí, ìwọ láwọn má ṣe kò lè bàjẹ́. Òmìnira wo Àjàdí òní kò sí ọ́. Òmìnira wo Àjàdí òní kò sí ọ́. Débísí òṣì náà máa mọ̀ ẹ́ o. Òṣì náà máa mọ̀ ẹ́ o. Ọmọ làjàdí àdé ọmọ àlàdé nìyà sákì o. Ẹ̀mí kí a ṣe fàájì fún. Sátìrà orí mi. Sátìrà mọ́ni mi. Ọmọ Sàláwẹ́. Sátìrà mọ́ni mi. Ọmọ Sàláwẹ́. Yé
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.